Ẹ rí mi ni.
No, mo nígbà ẹ ṣe meeting ni, sir.
Ẹ tiẹ̀ kí mi náà, àwọn àgbà, ẹ pẹ̀lẹ́ sá.
Lord bless you.
Èmi yẹ̀wé mo invite yín.
The Lord increase.
Ẹ tẹ wá kí mi rárá.
Ẹ má bínú.
Ẹ pẹ̀lẹ́.
Ìfàmìíràn kò ní fi í sílẹ̀.
Àmín o.
Ẹ ó rí tí yín náà ṣe.
Ṣàmì dáadáa.
Ẹ ó rí tí yín ṣe. Ẹ ó rí tí yín ṣe.
Àmín, kò ní Àmín.
Ẹ rí tí yín ṣe.
Jẹ́ kí n sọ fáwọn náà, ẹ̀yin náà ó rí tí yín ṣe.
Àjọ máa rí tiwa ṣe.
Àmín, àjọ máa rí tiwa ṣe.
Wàá rí tiẹ̀ ṣe dáadáa.
Wàá rí tí ẹ rí tí yín ṣe.
Wàá rí ṣe.
Ẹ rí tí yín ṣe.
Òróró ẹ̀ ò ní tán.
Òróró yóò ní tán.
Àmì yóò tí.
Nígbà táwọn erin méjì ti ń gbàdúrà yín, ẹ̀yin ẹgẹ koríko bẹ́ẹ̀ máa ṣàmì. Òróró yín ò ní gbé.
Yóò dára fún ọ.
Ẹ̀yin náà ẹ̀ ní kúkú òjijì.
Gbọ́ ohun tí mo gbọ́ fún ẹ.
Èmi náà gbọ́ nǹkan.
Gbọ́ ilé.
Èmi náà gbọ́ nǹkan.
Gbọ́ iná tí mo rí iná
Jẹ́ kí èmi ń wo náà kan stop ẹ̀ nẹ́ stop wọn Èmi náà kí ló mú náà tí mò ń wò yìí?
Iná yìí, kí ló ṣe náà yìí? Kí ló ṣe náà yìí?
Iná yìí, iná yìí, iná yìí, iná yìí, kí ló kí náà fi ń tàn?
Ah, ah. Kí ló fi ń dín? Iná yìí, kí ló ṣẹlẹ̀? Iná yìí, ah, ah,
Iná yìí, kí náà fi ń tàn?
Àgbà.
Wòlíì àrólé.
Ta ló yọgi nínú àrò yẹn?
Ta ló yọ?
Àgbà. Ayé mà níkà o.
Ọlọ́run, ó mà ṣe o.
Àgbà.
Ó mà ṣe o.
Àgbà, kí ni mo rí yìí?
Ó mà ṣe o.
Àgbà, kí ni mo rí yìí?
Ògo yín kò ní wọlẹ̀.
Ta ló fẹ́ fẹnu fẹ́? Mo gbọ́ fù. Mo gbọ́ fù.
Mo gbọ́ pa.
Àgbà.
Mo gbọ́ tuẹ̀.
Àgbà.
Mo gbọ́ tuẹ̀.
Àgbà.
Ta ló fẹ́ tutọ́ sí?
Àgbà.
Ta ló fẹ́ tutọ́ sí?
Àgbà, gbọ́ ohun tí mo gbọ́ yìí.
Ẹ gbọ́.
Gbọ́ ilé iṣẹ́.
Ẹ̀yin náà ẹ gbọ́.
Àní kò dákẹ́.
Ẹ̀yin náà dákẹ́.
Mo sọ̀rọ̀ lọ́wọ́.
Bí òmù la wà.
Ìgbéraga nìyẹn o.
Àwé lẹ́yìn wà.
Àní gbọ́ ilé iṣẹ́.
Òmù làwọn ẹ̀ wá bá wa ń bilẹ̀.
Àní gbọ́ ilé
Ẹni sẹ́, àwọn ọmọ yìí àlè máa bá yín sọ̀rọ̀ nínú. Wọ́n ní àgbàgbọ́ ẹ máa gbẹ́nu dákẹ́. Ẹ continue sáré.
Àgbàgbọ́. Ẹhẹ́n. Yóò dára fẹ́yìn ọmọ yìí. Ẹ ò rí tí ń ṣe. Ẹni tí yóò bá fẹ́ gbọ́, a máa mọ mọ́lẹ̀ ni.
Yes, sir.
Oh God, ẹ̀yin ọmọ yìí, ah, ah. Oh, Ọlọ́run fẹ́ràn yín gan. Ah, ah. Ẹ cooperate pẹ̀lú mi. Ẹ bẹ́ẹ̀ ni láti so wọ́n mọ́lẹ̀. Ká lè fi tú àdúrà lé lórí. Àgbàgbọ́, kó o dẹ̀ ṣàmì. Bó o fẹ́ bó o fẹ́, tìpátìkúùkù wàá ṣàmì yẹn. Àgbàgbọ́, ta ló fẹ́ fẹ́ náà sí? Ta ló fẹ́ fẹ́ atẹ́gùn sí iná tó kù yìí?
In the name of Jesus.
Àrà kó sọ̀pá.
Ó yá, ẹ̀yin náà gbọ́. Ẹ̀yin náà gbọ́.
Àgbà, mo sì ń gbàdúrà fún ẹ.
Ó ti tó, ẹgbẹ́ náà gba ilé tẹ́tẹ́ ẹsẹ̀. Ẹjẹ́ àtẹ̀ parí workers meeting ká wá bá yín ibi tẹ́ ẹ wà. Ẹ wá, èmi ni wọ́n pe wọ́n jẹ́ ti fẹ́ gbà mọ́ mi lọ́wọ́ mi. Ẹ pẹ̀lẹ́, àlàáfíà, lọ jókòó síbẹ̀ yẹn ti bá mú wọn lọ síbi tí wọ́n máa ti jókòó sí. Ẹ ṣé mo dúpẹ́. Yes sir, ẹ ṣé sir, ẹ ṣé mo dúpẹ́.
Amen. Oh God, Yeshua Mashiach, you have sent your servant.
Yeshua Mashiach ló send your servant. Èmi nǹkan mi ṣe your servant. Yeshua Mashiach, you have sent your servant.
Ah, wow. How many times I will dey correct you? How many times?
Àti fẹ́ wọlé wá ló wá, kí ló wá ń ṣe é? Àti fẹ́ lọ bá wọn. Orúkọ Jésù.
Àmín Jésù.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ yí sókè. Má fi mí wọlẹ̀. Orúkọ Jésù.
Àmín Jésù.
Òun lè sọ̀rọ̀ sókè nígbà tí ń ṣe bóyá ọ̀fun ń ta yín, àwọ̀ ọ̀fun ń dùn yín. Ha, ta ló ń jẹ́ obìnrin jẹ́? Mo wá mọ̀ báyìí. Bá sọ orúkọ anybody, ẹ máa ní bí Olúwa ògbóhùn Olúwa. Jẹ́ ń sọ middle name. Ta ló ń jẹ́ Dayọ̀? Kò sí àbí? Olúwa wọn ní kò sí. Máyọ̀wá.
Kò sí. Who bears that now?
Nobody.
Kò sí.
Ta ló ń jẹ́ Ràdòdò?
Kò sí. Kò sí.
Ìwọ ni.
Rádò ṣe middle name ní nickname ní táwọn èèyàn máa.
Ẹ wo ebi tó jáwọ́ kó oúnjẹ ọ̀tẹ̀ sì pọ́n mi lé ná.
Ẹ pé middle name.
Ẹ jẹ́ wọlé jọ ẹ̀pọ̀ middle name mọ́ tó ń yan.
Amen.
Amen.
A fẹ́ kà láti inú ìwé orin wa.
Oh yes.
Hymn 815.
815.
Aṣẹ́gun àti àjogún ni a jẹ́. La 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 la. La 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 la.
Ẹ fi ayọ̀ sí ojú yín.
La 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 la. Aṣẹ́gun àti àjogún ni a jẹ́. Aṣẹ́gun àti àjogún ni a jẹ́. Nípa ẹ̀jẹ̀ Kristi nínú ìṣẹ́gun. Nípa ẹ̀jẹ̀ Kristi àní ìṣẹ́gun. Olúwa jẹ́ tiwa kì yóò ṣubú.
Olúwa jẹ́ tiwa kì yóò
Jókòó sí, sọ fún wọn náà, ó yẹ kí n sọ fún wọn. Irọ́, ibi àga tó bá ti pèsè lẹ̀fọ́ lórí ìjọ, ibẹ̀ náà ló máa ń wà. Ó bẹ̀rẹ̀ nìyẹn. Rọra sọ fún wọn.
Bless you, sir. Bless you, sir. Bless you, sir. Sir, Daddy, this is your seat, sir. Ah, God bless you. God bless your humility, sir. God bless your humility, sir.
May God honor you.
Amen. Or should I use the plastic chair?
Ah, no, no, sir. Ah, no, sir. No, sir. No, sir.
You are not to be compared to any prophet.
Yes. You are a man of
I've not seen a kind of person as you are.
It shall be well with you.
Amen.
I saw your procession here.
Hey, procession.
And I saw, yeah, the power of God upon your life.
God.
Nothing will quench power.
Amen. I want to cry. Amen.
In Jesus' name we pray.
Amen. Clap your hands. Clap your hands. Celebrate Jesus. Celebrate Jesus.
Amen. Okay. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá nínú ìjọ, tẹ́ ẹ̀ ń gbọ́ wa, ẹ ti máa máa wò pé ojú ẹni tẹ́ ẹ̀ ń rí i pé ojú wọn pé ẹ ti máa ń wò wọ́n káàkiri gbogbo àgbáláyé wípé ẹ tiẹ̀ lè bá wò pé wòlíì àròlé wọ́n lè wá sínú ìjọ. Ẹ̀yin Olúwa lọ́gàá. Meanwhile, kó tó di pé àwọn bàbá wa bá
God.
Man of God. I celebrate you, sir.
Kó tó di pé àwọn bàbá wa máa wọnú iṣẹ́ ìránṣẹ́, máa pe àwọn bíi méjì mẹ́ta tó ní ẹ̀rí láti jẹ́ sí ohun tí Ọlọ́run ti fi.
Praise God. Má gbàpò mi, má gbàṣẹ́ mi mọ́ mi lọ́wọ́. Ìwọ̀n tó ń lẹ́rìí. Ṣé a máa ń ṣe testimony tẹ́lẹ̀ ni?
Daddy, gbogbo.
Normally wọ́n máa ń go straight sínú ọlọ́mọ ẹ̀kẹ́ dá wàhálà lẹ̀ láàrin àgbà méjì. Mi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ. Bọ̀wọ́ mọ nǹkan tí mo lè gbà. Mo jẹ́ nírẹ̀lẹ̀, I'm humble.
No. Yes, Daddy, we all know, sir.
Kò sí wàhálà.
Why is he taking it personal?
Ẹ testimony wa.
Bẹ́ẹ̀ni, sir.
Ẹ ṣe testimony yìí. Káwọn bàbá wa fi ọ̀rọ̀ Olúwa bọ́ wa.
Yes, sir. Ní báyìí, A ní èèyàn méjì tó fẹ́ jẹ́rìí sí Ọlọ́run ní nǹkan tí Ọlọ́run lo ìránṣẹ́ rẹ̀ láti ti ara wọn ṣe fún wọn.
Ìta pè wọ́n fún nìyẹn.
Ẹ bá.
Ṣé mi?
Sir?
Ṣé mi?
Wọ́n máa sọ, wọ́n máa sọ.
Bí ẹ ṣe meet Ẹ ṣe meet wọn lẹ́nu sínsìnsìn.
Ẹ jẹ́ kó wá sọ ná. Ní báyìí máa pe Brother Joel.
Ohun gbogbo ló lè ṣe. Ohun gbogbo ló lè ṣe. Ohun gbogbo ló lè ṣe. Ọlọ́run ayérayé. Ohun gbogbo ló lè ṣe.
Ó tó, ó tó, ó tó, ó tó. Kí lolúwa ṣe fún yín látà?
Praise the Lord. Hallelujah. Ṣé rí man of God sẹ́wọ̀n wò yìí? Mo ti ń wá láti rí wọn, ó ti pẹ́.
Ooh, the point, man of God dey wo.
Àwọn ni wòlíì.
Ó lè ṣe àwọn òkè.
Bẹ́ẹ̀ni, mo ti ń wá láti rí wọn ti pẹ́. Ṣé rí live tó máa ń ṣe ní Instagram yẹn? Ó ní night kan tí mo join live yẹn. Ó dárúkọ mi ní live yẹn, mi ò lọ síbẹ̀. Mo ń wò látọrí fóònù ni. Ó dẹ̀ gba àdúrà fún mi wípé nǹkan tí mò ń lé ní ìwòyí ọ̀la, màá rí kíní yẹn gbà. Nísìnyí, mo ti rí kíní yẹn gbà. Mo fẹ́ dúpẹ́ fún bí Ọlọ́run ṣe ń lò wọ́n. Ah, he's a man of God. Sir, anointing yóò ní gbẹ́. You are a lion in this game. Hallelujah.
For the testimony you have shared,
It shall remain permanent.
Sir, I see a project in front of you.
Sir. Jésù.
That project tó ń wà wájú rẹ̀ yẹn.
Wow, how can someone so
Ohun tó ń lé yẹn, ó yá kó o rí mú.
Jésù. Amen.
Ní báyìí, ẹnì kejì tí wọ́n pè fún ẹ̀rí, àwọn náà ni Brother TJ ọmọ ìyá yìí wò.
Chineke dị mma, Chineke dị mma, Chineke dị mma, ịdị mma. Chineke dị mma, Chineke dị mma, Chineke dị mma, ịdị mma. Ịdị mma, ịdị mma, ịdị mma, ịdị mma.
Ó gbọ́ ni. Owó ní torí time, torí time.
The Lord is good.
All the time.
The Lord is good.
All the time.
Daddy, I appreciate you.
You welcome.
I thank you for coming, sir.
You welcome.
Daddy, I thank you too. Because you invite and come.
Ah, okay. Ó ń dúpẹ́ lọ́wọ́ torí pé mo kò wọ́n wá.
Yes, I just want to thank you. Ah, you are a man of God.
Hey.
You are a prophet of God.
Hey.
You are the servant of God. You are the one God give the power to come and do deliverance.
Hey.
Ah,
Ta ló ń wò? Is it me or him? Because they are the same direction.
Daddy, now this prophet,
Touch who? Who?
Prophet, Prophet, I thank you. Please, sir, I want to appreciate you. Because e get one day, me and my mama, we dey watch your live video, make you dey do. My mama that day, my mama get problem. In heart, dey do one kind. You come talk say somebody dey there, say e get heart problem. Say if the person fit touch the screen. My mama just come touch am. And that thing just disappear. That day I no believe God.
Can we shout a resounding hallelujah?
Wọ́n wọ́n yín bọ̀ yìí, did you tell me? Ṣé o sọ fún mi?
I no tell you.
Ṣé o sọ fún mi? Just one touch. Just one touch. Ìyá ẹ̀ máa gba yín lìnà. Ta ló ní fọ́n mi? Ọ̀sán tó ní fọ́n mi. Ah, orí ń fọ́ mi o. Olúwa yìí lè mi Jésù. No, ẹ máa ṣe fúnra mi. Olúwa yìí lè mi Jésù. Jésù. Praise the Lord! Hallelujah! Mo ní testimony. Praise God! Hallelujah! Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ara mi. Ọlọ́run bàbá orí òkè tó jókòó síbi tó wá wà mí náà ni. Wípé nísinsìnyí orí tó ń fọ́ mi ó jẹ́ ti lọ. Ẹ̀yin Olúwa lógo.
You had an encounter with the prophet.
That prophet, no prophet, no Prophet ló fọ́ kàn.
Ọkàn rẹ̀ dé nìyẹn. Tó ti ṣá. Ìwọ tó ti
Amen. Amen. Èmi ló kàn.
Ah!
Ẹ lọ fọkàn balẹ̀. Sà, mo gbé Ọlọ́run ganu ayé yín.
Ta nínú wa yá mọ̀?
Wòlíì tó ní irùngbọ̀n ní sà. Sà, ṣe fẹ́ mi tẹ̀ ń wo èmi ní ọ̀gá kan nínú ìjọ yìí. Ọjọ́ tí mo kọ́kọ́ máa pàdé yín, mo gbọ́ ìròyìn revelation tẹ̀ sí ní Èkó tẹ̀. Sà, mi ì sí bẹ́ẹ̀ o, bọ̀ mo wo àwọn nǹkan tẹ́ ṣe before that time orí fóònù ni. Sà, àǹtí mi wọ́n ti wà ní hospital fún ọjọ́ 4, wọ́n ń rọbí. Wọn ò dẹ̀ rí ọmọ yẹn bí. So bẹ́ẹ̀ ṣe ń sọ ẹni èèyàn kan wà ń bẹ̀ yẹn tó ń retí, tó ń wojú Olúwa, tó fẹ́ bímọ, wọ́n dẹ̀ wà lọ́sípítù pé kó fi ká gbé fóònù yẹn sí ikùn wọn. Mo dẹ̀ gbé fóònù mi yẹn, mo dẹ̀ lọ fi gbé sí ikùn àǹtí mi yẹn báyìí. Mo dẹ̀ gbọ́ ọmọ dẹ̀ dì.
Jọ̀ọ́ jàre, DJ YK múlẹ̀. Jọ àǹtí ẹ̀ wo ni mo mọ̀ mọ́ ẹ? Torí mi bàbá ẹ̀.
Ọmọ àbúrò ọmọ mi wà ní ẹ̀ mọ̀ wọn.
Ṣáàntì ẹ̀ wá ní àbí kan dé àwọn oyè láti ẹ̀?
Àǹtí mi náà ni.
Àǹtí ẹ̀ wo? Ara ilé aládùúgbò wa kan mi tó wọ̀.
Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah.